What is ICT? ICT means Information and Communication Technology. It refers to technologies that provide access to information through telecommunications. It is similar to information technology, IT, but focuses primarily on communication technologies, which includes the internet, wireless networks, cell phones, smartphones, and other communication mediums. ICT has created a global village in which people can communicate with others across the world as if they were living next door. Everyone needs ICT. If you are a student, you need a smartphone or laptop. If you are a job seeker, you need a smartphone which you can use to engage yourself and make money from it. If you are wealthy or poor, civil servant or self-employed, or even student or an apprentice, artisan or salary earner, educated or illiterate, start using the ICT gadget, especially your smartphone, to improve your service delivery, publicize and even sell your goods, and even make money for yourself. To learn more and to improve your ICT skills, or better still, you want to know how you can earn from the use of your smartphone, visit www.onlineradiotvshow.wordpress.com or call 0067147622. Thank you very much. Kí ni ICT? ICT túmọ̀ sí ìmọ̀ ẹ̀rọ tí à ń lò fún ìbáraẹnisọ̀rọ̀. Ó tún túmọ̀ sí ìmọ̀ ẹ̀rọ tí ó ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé ni. Iṣẹ́ tí ICT ń ṣe jùlọ ni wípé ó ń fún wa ní àǹfààní láti bá ara ẹni sọ̀rọ̀. Ara rẹ̀ ní ayélujára, ẹ̀rọ ìléwọ́, ẹ̀rọ tábílẹ́ẹ̀tì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mìíràn. ICT ti sọ gbogbo àgbáyé di abúlé kékeré níbi tí gbogbo ènìyàn ní àgbáyé ti lè bá ara wa sọ̀rọ̀ bí ẹni wípé alájọgbé ni wá ní agbègbè kan náà. Gbogbo wa ni a nílò ICT. Ǹjẹ́ akẹ́kọ̀ọ́ ni ọ́ bí? O nílò ẹ̀rọ ìléwọ́ tí a mọ̀ sí smartphone tàbí ẹ̀rọ ayárabíàṣá tí a mọ̀ sí laptop. Ǹjẹ́ ìwọ ń wá iṣẹ́ níbí? O nílò ẹ̀rọ ìléwọ́ smartphone tí o lè máa lò láti ṣe ohun tí yóò máa di owó fún ọ. Tí o bá wá jẹ́ ọlọ́rọ̀ tàbí o kò ní rárá, òṣìṣẹ́ ìjọba ni ọ́ bí tàbí oníṣẹ́ àdáni, akẹ́kọ̀ọ́ ni ọ́ bí tàbí ọmọ ẹ̀kọ́ṣẹ́, oníṣẹ́ ọwọ́ ni ọ́ ni tàbí oníṣẹ́ oṣù, onímọ̀ ni ẹ́ ni tàbí o kò ní ìmọ̀ kankan rárá. Bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ ìléwọ́ ayélujára rẹ, ìyẹn ni ẹ̀rọ ayélujára rẹ, pàápàá jùlọ ẹ̀rọ ìléwọ́ smartphone láti mú iṣẹ́ rẹ kí ó rọrùn sí i. O tún lè lò ó láti polówó ohun tí ò ń ṣe, àti wípé o tún lè lò ó láti fi polówó ohun tí ò ń tà, tí ó sì lè di owó fún ọ. Láti mọ̀ sí àti láti mọ̀ bí o ṣe lè lo ẹ̀rọ ìléwọ́ rẹ, èyí ní smartphone, láti mú owó wọlé fún ọ, kàn sí àdírẹ́sì ayélujára wa yìí www.onlineradiotvshow.wordpress.com tàbí kí o pè 08067147622. Ẹ ṣé púpọ̀.
Imagine life without a cell phone, and it happens quite often that our gadgets start to act up just half a year after we bought them. It is frustrating, but in most cases, we ourselves are to blame. Let's face it, we don't always handle our devices properly. When was the last time you read the manual? How to charge the battery correctly? What should you know about protective cases? Why do these phone batteries decrease so quickly? We have 15 amazing tips that will make your smartphone live a longer life. 15. Recharge your battery more often.
You know that you shouldn't charge your cell phone battery until the energy drops to zero? Well, that's not true, at least today. Modern lithium-ion and lithium polymer batteries have no memory effect, so you can recharge them without waiting. The reason for this is that many manufacturers measure a battery's life by the number of its full discharge cycles, and it's usually around 400 to 600 cycles. So, to increase your gadget's battery life, you should recharge it more often. The best option is to do it each time the battery power indicator drops to 10 to 20%. This will increase the number of discharge cycles up to 1,000 to 1,100 cycles. 14. Don't keep the battery charging all the time. Do you know that batteries suffer if you leave the charger plugged after the battery is fully charged? We got you again. It's not true either. An inbuilt controller stops the battery from taking more current than necessary, so there is absolutely no risk of overcharging the battery and destroying it. However, this doesn't mean that you can constantly keep your phone charging. You need to let the battery work on its own too. That's why you should try to keep the charge between 40 and 80% to extend the life of your battery. Number 13. Don't buy cheap chargers. Here's why it is unsafe to buy cheap batteries. They can be of very low quality and might not have any inbuilt controllers. There have been situations when a person was using a non-native charger and it caused a fire in the house. And another terrible thing that can happen if you use non-native chargers and cables is getting an electric shock. Look, we're not trying to promote anything. We just care about your safety. Number 12. Be careful with ultra-fast chargers. Yes, sometimes it's necessary to charge your phone very quickly, but we recommend you to avoid using chargers that claim to charge your battery full in less than an hour. At least, check if the manufacturer of your phone approves using the charger you want to buy. Number 11. Remove your protective case. If your smartphone has a bulky protective case, it might cause the device and its battery to overheat during a lengthy recharging session. You see, there are so many different cases in the market that phone manufacturers can't take all the precautions. So if you are using an uncertified protective case, you should always remove it when you need to charge the battery. Number 10. Drain your battery from time to time. It is recommended to discharge your phone's battery every 3 months to 0%, and then immediately charge it to 100% to get rid of the extremes of full charge/discharge. Number 9. Avoid high temperatures. A high temperature is the worst thing you can imagine for lithium-ion batteries. They totally can't stand overheating. That's why you should never expose them to direct sunlight or put them near heat sources. Modern cell phones have very high-quality screens, but even they can't stand direct sunshine. If you expose the screen to it, the display color might fade, and if you have ever dropped your cell phone, you might know how much it costs to have a screen replaced. Sometimes it's easier to buy a new phone. Number 8. Avoid cold temperatures. You might ask, no heat, no cold, when am I supposed to use my cell phone? Well, we're not saying that you absolutely can't use your phone in cold weather. You can. It's just that your battery will probably not live as long as it could. So, if possible, carry the phone in an inner pocket of your coat or an outer pocket, but encased in a protective covering. Low temperatures are harmful to the battery because it needs more power to keep itself warm enough to function. That's why you may have noticed that batteries get drained much faster in cold weather. Number 7. Avoid bright wallpaper and adjust screen brightness. When checking the time, text messages, or missed calls, you always look at the main display of your phone. A bright and colorful wallpaper on your phone's main screen can really eat up the battery. Hence, it's better to use black and white wallpaper. This will help conserve your smartphone battery. Also, try to lower the brightness of your screen at least by 30 to 40%. This amount of light is usually more than enough to see all the information on the display. Moreover, it will help to extend the life of your battery dramatically. When outside, don't use the max brightness level either. It's better to use the auto brightness function to help you see the phone screen even in the sun. Plus, it will turn off after 15 minutes. Number 6. Watch out for voltage fluctuations. At the approach of a thunderstorm, never charge your phone. Actually, the same goes for all the electrical appliances you have. It's not a myth. During a thunderstorm, electric appliances can experience the full wrath of nature. Network filters are meant to protect your devices from overvoltage, but they would hardly withstand lightning. Its power can reach thousands of gigavolts. Number 5. Clean the ports and wipe the display.
Because most of the modern cell phones have touchscreens, we touch them all the time. That's why they get pretty dirty over time. To wipe the screen, use lint-free wipers, and whatever you do, never use window cleaning liquids. They contain ammonia, which can damage the screen irrevocably. Moreover, if you carry your phone in the main compartment of your handbag, its ports can become clogged with dust and small debris, which might cause problems with the connection. This is especially dangerous for the 3.5 mini jack. The thing is, the port itself is pretty long, so if some piece of dust gets inside and you don't know about it, next time you will try to plug in your headphones, you will only make the piece get even further in. To remove the debris, turn off the phone and carefully clean all the ports with a toothpick. Don't forget to put a piece of soft lint-free cloth on its end. To avoid such situations, choose a compartment in your handbag exclusively for keeping the smartphone in it. Number 4. Keep the phone far from water. This might sound like an obvious thing, but still, many phones die in water. If you drop your cell phone into a pool or a sink, the first thing you should do after you get it out is to turn it off and remove the battery, if it's possible, of course. Remove all the SIM cards and the memory cards that you have. Put the contents in a bowl of rice and hope. The rice will absorb the water, and if you are lucky, your phone will survive. You should also avoid taking your phone to places with high humidity, such as saunas and steam rooms, even if your phone is water resistant. Number 3. Handle your phone carefully. Don't put your cell phone on the dashboard when driving. Constant moving and bumping can cause a lot of damage. It doesn't happen quickly, but all the little things add up over time. Also, try not always to carry your phone in your hands when the weather is hot. Due to the high temperature, the smartphone heats up as well. Also, the warmth of your hands brings an even greater chance of the phone battery overheating and, as a result, running low. Number 2. Avoid software updates. Big companies release major software updates around once a year. We don't recommend updating your phone 2 years after this model was released. No, we are not wearing any tinfoil hats right now. Trust us, the performance will become worse. And it's not because the manufacturer is so greedy and wants to make you buy the new model. It's just the technologies are constantly developing and your hardware stays the same. They need to update the software to enhance the functionality, which your phone might simply not support. That's why at least read user reviews before you hit the update button. The problem with such updates is that it's either very hard or impossible to go back to the previous version of the software. Unless you are a Mr. Robot Hacker kind of person, think carefully before updating. Number 1. Use cloud storage. Even if you have a lot of free space on your hard drive, it's better to use cloud storage anyway. This way, your phone won't be clogged with so much data that it will perform much better. And of course, if something happens to your phone,
Ewé egbére àti ọṣẹ farimọ́ra tá bá ti pò papọ̀, àwa jókòó sórí ẹni fàfà, ó tán, eré bẹ̀rẹ̀ sí ní wá yín kiri nìyẹn.
Wọn ò ní sórí burúkú jọ tó Ọlọ́run wá bá mi ṣe sínsìn jọ ọjọ́ tí mo ní kò ju bí ọjọ́ 3 lọ, nǹkan yìí máa bọ́ mọ́ mi lọ́wọ́.
Bó ṣe wá wà yẹn, inú yín máa kí inú yín máa dùn pé mi lẹ bá ń lé ní ká ní bàbá lẹ bá fake ẹ̀ lọ́ máa ṣe fún yín. Tó máa fẹ́ kẹ́ máa padà kọ́ lè máa gba ó ti owó lọ́wọ́ yín, bọ̀ èmi tẹ́ báyìí máa ṣe original fún yín, ẹ̀ ní láti padà wọ́n tí máa ti ṣe fún yín, wọ́n máa fèrè wá yín kiri.
No problem, iyekíye tó bá fẹ́ máa fún ẹ, máa lọ jẹ́ sóòtẹ́ ẹ̀, nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹjọ́ tó Ọlọ́run.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ì lè ṣe fún yín ládùúgbò yàrá gbogbo bí táwa mi lè ṣe fún yín tó bàbá lè di anytime. Ẹ máa gbé mi jìnnà kó ládùúgbò, ẹ máa gbé mi jìnnà, ẹ máa gbé mi lọ síbi ìgboro, torí pé àtijọ́ kan wà mẹ́tẹ́ gbọ́dọ̀ jẹ́ láago 2 láàrú pẹ̀lú àwọn iṣẹ́ pépépé kan tí máa ṣe fún yín léni sí ọ̀la tí máa di ṣítàn fún yín. Ìrẹ́ bá dé, mi lè ṣe ládùúgbò yìí, ẹ gbé mi kó ládùúgbò yìí, ká lọ ṣe fún yín, ẹ gbé mi kó ládùúgbò yìí.
O ò ní problem, mo lè gbé ẹ lọ, mo lè gbé ẹ lọ sẹ́niwẹ̀, mo lè gbé ẹ lọ sílé mi. Ìwọ fi yẹn sílẹ̀, kó ṣáà ti ṣe fún mi lálẹ́ yìí gọ́gọ́gọ́gọ́ kó dẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ni.
Ẹ gbé mi lọ gbòòrò, ẹ gbé mi lọ gbòòrò tí ọ̀la sọ́tún la ìdá mi padà tí máa ti pa gbogbo àwọn tí mo fẹ́ ṣe yẹn. Aago 12 òru ènìyàn gbọ́dọ̀ jàsí jẹ́ yẹn.
Ó yẹ jẹ́ ká máa lọ, wá wọnú mọ́tò.
Ká máa lọ sí ẹ àti lè lọ báyìí, ó láwọn kankan tí mo gbọ́dọ̀ kò nílé. Ó ti ẹ ṣíbùtù lẹ, ẹ ṣíbùtù yẹn kí n sáré lọ káwọn kí ni wa máa dé sí ẹ ṣì.
Kí ni gbogbo eléyìí? Kí leléyìí?
Àwọn kan tá à ń kó lọ rè.
Kí la fẹ́ lọ fi gbogbo eléyìí ṣe lọ́hùn?
Gbogbo àṣejẹ tá a fẹ́ sè, gbogbo ẹ̀, àwọn kan tá a máa ṣe pẹ̀lú rẹ̀ rè owó tẹ̀ tẹ̀lé wa lọ.
Ká máa lọ ń gbà, jẹ́ ká máa lọ.
No. Ok, mo bọ̀. Ó sì kú dájú, mo bọ̀.
Ah, no, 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 mi ò lè gba ilé ti pọ̀ jù. Ah, kí ni gbogbo eléyìí?
Ìyá Àlàkẹ́ rè, wọ́n gbọ́dọ̀ lọ bọ́ ìwà yẹn.
Nígbà tẹ́ bá gbé ìyá Àlàkẹ́ lọ, ṣàlàkẹ́ fúnra rẹ̀ ò lè bínú. Kí ló fẹ́ fi ẹ kí ni?
Yàyín rè, yàyín ẹjẹ́ ò lọ.
Ṣé lè ló fẹ́ fún wa ní nǹkan tó fẹ́ fún wa ni?
Òun gángan rè, tẹ́ bá ń gbọ́ afárẹ́ akóre mọ́ra òun kan tó ń pè bẹ́ẹ̀ rè. Ó gbọ́dọ̀ lọ ní tí wàá lọ kò sí rè.
Mo rò bínú pọ̀ ní mi ò mọ̀, èmi ò lè fọwọ́ kàn wọ́n ló máa tà láti gbélé kúrò bẹ́ẹ̀ náà kó tó gbélé sí.
Ẹ máa gbogbo ẹ̀ náà la máa ṣe kó ṣáà ti wọlé náà ní ẹjọ́ jókòó, àyà yín gbọ́dọ̀ jókòó dáadáa o. Ah, ok, ẹ máa rí
Ìyá mi.
ìyá rè pé wà epo yẹn gbọ́dọ̀ kọ́lẹ́ o, ó yá ajá tètè máa lọ.
Ó ti dẹ̀gbẹ́ ìyá ẹ̀, ó ti dẹ̀gbẹ́ ìyá ẹ̀ o. Akíni.
Ọjọ́ ń sáré, ìgbà ń sáré, ọlọ́jọ́ ń kájọ lọ.
Bọ́ọ̀bù ajá tètè máa lọ jáwọ́ lọ.
Ẹ̀dá ń sáré láti dẹ̀ lówó, à ń sáré láti kọ̀rọ̀ jọ. La ṣe ń sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ọjọ́ ń sáré, ìgbà ń sáré, ọlọ́jọ́ ń kájọ.
Ẹ jọ, ẹ wá bá a ṣí boot yín.
Kí ló ṣẹlẹ̀?
Stop and search. Ẹ wá ṣí boot yín. Ẹ wá bá a ṣí boot, èmi ò ń gba nonsense o, mi ò ń gbà o.
Ẹ̀bọ̀n, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ máa bọ̀, ẹ wá ṣí boot yín dáa ti ṣí kò sí wàhálà. Ẹ yẹ ṣí boot yín dáa ti ṣí boot èmi ò sí problem.
Kò sí ọ̀kan bẹ́ẹ̀ tó lọ. Kí ni? Wọn láìsí wa pọ̀ báyìí. Kí ni, kí ló ṣe? Kí ló dé?
What's all this? What's all this now?
Ó yà mí lẹ́nu, ó ní stop and search, a dẹ̀ ṣí bùtù fún un, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ah, kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ni gbogbo eléyìí náà? Kí lè kó sínú búùtù yìí? Kí ló dé? Ibo lẹ ń kó lọ? Kí ló ṣẹlẹ̀?
À ń gbé lọ síbì kan ní a gbé kúrò níbì kan, a fẹ́ lọ fi ṣe nǹkan ni à ń gbé lọ ní.
Eléyìí, ibo lẹ ń lọ?
Ẹ wọ ọ̀gá, ẹ wọ ọ̀gá, lára àwọn gáàsì wọn máa ń ṣoògùn owó yẹn nìyí o. Ibo ló ń gbé lọ, ibo ló ti ń gbé bọ̀?
Èmi ṣògùn owó. Ọ̀rọ̀ ohun tó dé ló ní ká wá mọ̀ òun o, mi ò ń ṣèyàn rárá dáadáa o. Ṣó sí eyín sìn?
Ẹgbẹ́ ọ́fíìsà, nǹkan ò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá ìsókè sáfẹ̀mí àti ẹ̀ sílẹ̀. Ẹ ló kí náà ńgbà tẹ́ ń pariwo, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ gbogbo ẹ̀ jáde, ẹ̀yin náà ewu ń tẹ́ kó sínú boot nílùú tó lọ́ba tó níjòyè.
Ẹ try láti understand mi sir. Ìrínisí nìsọni lọ́jọ́. Èmi ṣògùn owó. Aláfẹ́ lọ fi ṣe nǹkan nígbà tí kì í ṣe bí Yorùbá lájọ́ sọ lẹ́nu yìí. Ṣé bọ́mọ Yorùbá lẹ́yìn fúnra yín? Ah, mo láfẹ́ lò ní, ṣé bó yẹ kó ti yé yín?
No, no, stop ẹ jáde, stop it. Tí bá jọ́lọ̀ pàǹkọ́ ìyẹn ò mean anything. Wọ́n tó kó sínú mọ́tò, ibo ló ń kó lẹ́nu bè lọ́wọ́ ẹ? Kí ni gbogbo eléyìí náà? Ah, what's all this? Kí ni gbogbo yòòṣìrànù yìí náà? Ah, nílùú.
Ó mà ti ṣubú, ó ti ṣubú lulẹ̀.
Ìyá Àlàkẹ́ ló fọwọ́ kàn lójú, ẹ máa wo ohun tí ayé ọ̀hún bí lẹ́nu.
Thomas, stand up! Officer, stand up there, my friend. Stand up! Ah, are you not a police officer? What's your problem? Now, touch it. Ohun tó sọ wípé ṣọ́ọ̀kì mẹ́yẹn mo fẹ́ mọ̀, touch ẹ, mo sọ fún ẹ.
Ọ̀gá, mọ̀ pé mo ṣe fẹ́ ṣe introduction ni wàhálà wà lórí ẹjọ́, ẹ má jẹ́ fọ́ ọkọ̀ mọ́ ṣọ́.
Introduction, ìwọ. Ah, now touch it. Retouch it. Touch it, what's your problem? Kí ló ṣe? Tó bá ní pé kó ṣiṣẹ́, wọn mú wọn ní ṣiṣẹ́. Ìgbà tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa, ẹ máa ṣe bẹ́ẹ̀.
Ìyá mi, ọmọ yín ni mí, bí a torí mo fọ́ ọkọ yín lójú lẹ́ẹ̀kọ́ jẹ́ fọ́ ọkọ yín, ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ṣé kìí ṣe kó ti kú?
Ẹ kò tí kú, àmọ́ kò lè lo wákàtí 5 bóyá wà yẹn.
Officer, officer, bọ̀dá, daddy, uncle, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ṣàánú mi, ẹjọ́ ẹ ṣá, ah, ẹ wo now.
Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ gangan ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin ní kó máa fọ́ ọkàn Àlàkẹ́ lójú, kó máa fọ́ ọkàn Àlàkẹ́ lójú àbí ẹ̀ ó lè ti fọ́ ọkàn Àlàkẹ́ lójú, ojú yìí ti já. Bóyá ìwà ẹ̀ kò lè lo wákàtí 4 kó tó kú.
Ah, mo dáràn.
Ẹ pẹ̀lú àtẹ̀ṣe yẹn kò ní dọ̀là.
Ah, bọ̀dá, ẹjọ́ torí Ọlọ́run, ayé yóò ní bàjẹ́, oko yóò ní bàjẹ́, ẹjọ́ torí Ọlọ́run, ṣàánú mi.
Ẹ wo ìtẹ̀ṣe ilẹ̀ fi bàjẹ́. Ọlọ́pàá ní ọ́fíìsà ní kílẹ̀ ń kúnlẹ̀ fún. Ẹ bá ẹ wo bí ẹ bá má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀.
Ayé yóò ní bàjẹ́, ẹjọ́ torí Ọlọ́run, ẹlẹ́rọ ara kan náà lèmi àti yín, aṣọ ló yàtọ̀, ayé yóò ní bàjẹ́, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi tọ́jú ẹ.
Problem tẹ bá nínú yẹn jáde. Èèyàn explain fún yẹn, èèyàn explain fún yẹn, dẹ̀ dáhùn dúró, ẹ̀ dáhùn dúró. Ṣé máa lọ jí òòṣà ni?
Ẹjọ́ torí Ọlọ́run, bọ̀dá, daddy.
Èmi ni èmi fapọ́nlé. Ẹ bóyá ìwà ẹ̀ ó máa kú láàrin wákàtí 4, kò sí kọ́ta rẹ ṣe. Ṣé fẹ́ dọ̀là? Ẹ kò lè, a máa tu àwọn ìyá lójú mi.
Ẹ ó yẹ kí ló ṣe?
Ẹ fún wa 40K.
40,000 naira, ibo ni kí n ti rí? Mi ní tó yẹ lówó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ daddy, uncle, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Mi ní 40,000, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ok, ẹni 40K àbí ẹ já máa lọ.
Ẹ wá, ẹ wá, ẹ mọ tí mo sọ ni, ẹ gbọ́ mi dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá, ayé yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, bí mo ṣe wà yìí, àti ilé àti ta àti dúró mi bí 5,000, even títí dé bank, 5,000 àmọ́ ní lọ́wọ́. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ayé yóò ní bàjẹ́.
5,000.
Ẹ ṣàánú mi, jọ̀ọ́.
Ẹ kó wa, ẹ kó wa.
Ah, nǹkan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá. Ẹ gbà, ẹ gbà, ẹ ṣé, ẹ ṣé gan ni. Thank you very much, uncle. God bless. Ah, ẹ bá lọ, ẹ tó ṣubú kọ́ bọ̀dá bẹ́ẹ̀ kọ́ lọ. Ẹ tó wà ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ̀dá.
Ṣe bá ọ́fíìsà ni wọ́n
Rádaràda.
Ah, ẹ jọ̀ọ́, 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 this is your this is your my side. Oh, go, go, come and take it, sir.
What is ICT? ICT means Information and Communication Technology. It refers to technologies that provide access to information through telecommunications. It is similar to information technology, IT, but focuses primarily on communication technologies, which includes the internet, wireless networks, cell phones, smartphones, and other communication mediums. ICT has created a global village in which people can communicate with others across the world as if they were living next door. Everyone needs ICT. If you are a student, you need a smartphone or laptop. If you are a job seeker, you need a smartphone which you can use to engage yourself and make money from it. If you are wealthy or poor, civil servant or self-employed, or even student or an apprentice, artisan or salary earner, educated or illiterate, start using your ICT gadget, especially your smartphone, to improve your service delivery, publicize and even sell your goods, and even make money for yourself. To learn more and to improve your ICT skills, or better still, you want to know how you can earn from the use of your smartphone, visit www.onlineradiotvshow.wordpress.com or call 0067147622. Thank you very much. Kí ni ICT? ICT túmọ̀ sí ìmọ̀ ẹ̀rọ tí à ń lò fún ìbáraẹnisọ̀rọ̀. Ó tún túmọ̀ sí ìmọ̀ ẹ̀rọ tí ó ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé ni. Iṣẹ́ tí ICT ń ṣe jùlọ ni wípé ó ń fún wa ní àǹfààní láti bá ara ẹni sọ̀rọ̀. Ara rẹ̀ ní ayélujára, ẹ̀rọ ìléwọ́, ẹ̀rọ tábílẹ́ẹ̀tì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mìíràn. ICT ti sọ gbogbo àgbáyé di abúlé kékeré níbi tí gbogbo ènìyàn ní àgbáyé ti lè bá ara wa sọ̀rọ̀ bí ẹni wípé alájọgbé ni wá ní agbègbè kan náà. Gbogbo wa ni a nílò ICT. Ǹjẹ́ akẹ́kọ̀ọ́ ni ọ́ bí? O nílò ẹ̀rọ ìléwọ́ tí a mọ̀ sí smartphone tàbí ẹ̀rọ ayárabíàṣá tí a mọ̀ sí laptop. Ǹjẹ́ ìwọ ń wá iṣẹ́ níbí? O nílò ẹ̀rọ ìléwọ́ smartphone tí o lè máa lò láti ṣe ohun tí yóò máa di owó fún ọ. Tí o bá wá jẹ́ ọlọ́rọ̀ tàbí o kò ní rárá, òṣìṣẹ́ ìjọba ni ọ́ bí tàbí oníṣẹ́ àdáni, akẹ́kọ̀ọ́ ni ọ́ bí tàbí ọmọ ẹ̀kọ́ṣẹ́, oníṣẹ́ ọwọ́ ni ọ́ ni tàbí oníṣẹ́ oṣù, onímọ̀ ni ẹ́ ni tàbí o kò ní ìmọ̀ kankan rárá. Bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ ìléwọ́ ayélujára rẹ, ìyẹn ni ẹ̀rọ ayélujára rẹ, pàápàá jùlọ ẹ̀rọ ìléwọ́ smartphone, láti mú iṣẹ́ rẹ kí ó rọrùn sí i. Ó tún lè lò ó láti polówó ohun tí ò ń ṣe, àti wípé ó tún lè lò ó láti fi polówó ohun tí ò ń tà, tí ó sì lè di owó fún ọ. Láti mọ̀ sí àti láti mọ̀ bí o ṣe lè lo ẹ̀rọ ìléwọ́ rẹ, èyí ní smartphone, láti mú owó wọlé fún ọ, kàn sí àdírẹ́sì ayélujára wa yìí www.onlineradiotvshow.wordpress.com tàbí kí o pe 08067147622. Ẹ ṣé púpọ̀.